Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Ìtàn kékeré kan ni mo fẹ́ sọ nípa obìnrin kan tó ń lọ níjọ́ kan. Ó wá rí ejò. Ejò yẹn kò mọ nǹkan tó ṣe bọ̀, tó rí i pé àpá wà lára ẹ̀. Àánú wá ṣe, ó wá mú ejò yẹn lọ sílé. Bó ṣe gbé délé, ó gbómi léná, ó bá ejò yẹn mọ́ ara ẹ̀, ó bá fi oògùn pa lára. Ó tún lọ rọ ògùn fún ejò yẹn ní ògùn yẹn kí ejò yẹn lè gbádùn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ejò yẹn, àpá tó wà lára ẹ̀, ó bẹ̀rẹ̀ sí heal, ó bẹ̀rẹ̀ sí get strength ẹ̀ back. So after a while, ó gbádùn dáadáa. Ìjọ́ kan tí obìnrin wa lọ sọ́dọ̀ ẹ̀ láti tọ́jú ejò yẹn, bí ejò yẹn ṣe gé jẹ nìyẹn. Ó wá ní hà pé, "Ìwọ ejò yìí, why tó fi gé òun jẹ? Òun gbé ẹ wá sílé, òun tọ́jú ẹ látijọ́ yìí, òun fún ẹ lóúnjẹ, òun fún ẹ ní oògùn." Ejò yẹn wá wojú obìnrin yẹn, ó ní, "O mọ̀ pé ejò ni òun kí o tó gbé òun wá sílé?" Ìtàn kékeré lélẹ̀, but ó kọ́ wa ní a lot of things. A lot of times, a máa máa bá èèyàn ṣeré, a máa máa, ó lè jẹ́ family, ó lè jẹ́ ọ̀rẹ́, but a ti mọ irú èèyàn tó jẹ́. A ti mọ̀ pé aláìdẹ èèyàn ni wọ́n, oníbàjẹ́ ènìyàn ni wọ́n, but a máa máa ro ti ọlá pé àbóyá ẹbí ni wọ́n àbí ọ̀rẹ́ ni wọ́n, a máa máa rò mọ́ wọn lára. A ti mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀ at the end of the day láàrin wa. It's high time we let those kind of people go. Ká má feed èèyàn tó yẹ kó máa get strength ẹ̀ back láti hurt wa in the future. Ìtàn kékeré leléyìí o, but ó ní láti kọ́ wa ní ọgbọ́n. Kí gbogbo èèyàn tá a bá ṣoore fún ló máa ṣoore yẹn padà fún wa. A lot of times, èèyàn tá a ṣoore fún yẹn, ó máa ṣe ìbàjẹ́ wa ni. Wọ́n fẹ́ move closer to us láti hurt us. They don't like us. Wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò ní lọ síwájú wa, wọn ò ro dáadáa sí wa. So ó kàn wá ní pé ká má feed anybody tá a mọ̀ pé èèyàn burúkú ni, pé ó máa pa àpà, ó máa betray wa níjọ́ iwájú. Kí Ọlọ́run Ọba tó dá ọjọ́ òní yìí kó máa fìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.